Dé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin kan, kí ló dé tẹ fi máa ń bá ìyàwó yín yan òdì náà? Ẹ mọ̀ wípé ojoojúmọ́ lobìnrin máa ń gbọ́n sí i. Mo ti ní experience òdì yíyàn rí nígbà tí mi ò tíì gbọ́n. But nísìnyí kò lè ṣẹlẹ̀ mọ́, àmọ́ tó bá ṣẹlẹ̀, mo ti gbọ́n sí i. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé obìnrin tó fẹ́ ní ọ̀dẹ̀ lénìí, gbogbo bó bá ṣe ń kọ lóro, òun ló ṣe máa máa gbọ́n sí i. Tẹ bá gbọ́ tí n bá ní kí Ọlọ́run sọ̀kalẹ̀, mi ì lè padà sínú marriage mi mọ́. Ẹ mọ reason? Torí pé mo ti gbọ́n sí i. Mo ti gbọ́n sí i, mo ti kọ́gbọ́n sí i. Àwọn nǹkan kan wà tí mi tiẹ̀ ní fàyè lẹ̀, tí mi tiẹ̀ ní gbà, tí mo fi àìgbọ́n gbà nígbà yẹn. Kódà mo ń fi àìgbọ́n náà, mo fi ń gbà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ pẹ̀lú partner mi, but kò take me for granted. Kò fi wọ̀n mí wípé ọ̀dẹ̀ ni ẹ́, òun gbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, àgọ̀ tí ìyàwó yín gọ̀, tó fi ìfẹ́ gọ̀, ẹ máa ń fi wọ̀n wípé ó gọ̀. Ẹ máa ń fi wọ̀n ìyàwó pé ó gọ̀. Ẹ kì í mọ̀ wípé ó fi ìfẹ́ àgọ̀ ló fi ìfẹ́ ló fi gọ̀. Ó fi ìfẹ́ gọ̀ ni, kì í ṣe pé bóyá ó gọ̀. Nígbà tí ìfẹ́ bá ti tán, obìnrin yẹn á wá mọ̀ pé tí ìfẹ́ ti tán, ẹ wá ìgbà yẹn lẹ máa mọ̀ pé obìnrin yẹn gbọ́n. Gẹ́gẹ́ bí èmi, èmi fi ìfẹ́ gọ̀ gan o nínú marriage mi. Wọ́n fi Jésù bẹ̀ mí, mi ì lè padà sínú ẹ̀. I rather remain single forever than to padà síbẹ̀. Òun ni mò ń sọ gbangba yìí. I rather remain single títí ayérayé than pé kí n padà sínú marriage mi, torí pé mo ti gbọ́n. Nítorí pé ọkùnrin yẹn kò lè rí rọrùn pẹ̀lú mi mọ́. Àwọn nǹkan tí mo fi ìfẹ́ gbà, mi ò lè gbà mọ́. Whereas mo ń fi ìfẹ́ gba àwọn nǹkan kan sí nítorí pé pẹ̀lú partner mi sí, nítorí pé kò fi wọ̀n mí pé ó gọ̀. Kò fi wọ̀n mí pé ó stupid. Kò take ìfẹ́ yẹn for granted. If there is anything tí mo appreciate ọlá mi fún láyé, tó jẹ́ pé ẹ fẹ́ gbọ́, tí n bá máa padà wá sílé ayé yìí lẹ́ẹ̀kejì, pé mo fẹ́ kọ́kọ́ rìnrìn àjò láyé láì tí ìrìn àjò àkọ́kọ́ mi, mo tún fẹ́ bá rìnrìn àjò yẹn. Pé tọ́lọ́run bá fún mi ní àǹfààní láti wá sáyé lẹ́ẹ̀kejì, mo fẹ́ bá rìnrìn àjò yẹn. Kí ni reason? Communication. Àti pé kíyàn máa sáré pé kíyàn ní ẹ̀mí Ọlọ́run nínú láti má fẹ́ hurt ọmọlàkejì. Kíyàn kọ́kọ́ máa fi ọ̀rọ̀ ṣírò ara ẹ̀ kó tó ṣe é. Téèyàn bá dẹ̀ rí pé, ah, nǹkan yìí kù díẹ̀ káàtó, tán point it out pé nǹkan tó dẹ̀ ṣe rèé, kíyàn má hesitate láti sọ pé, ah, má bínú ìyàwó mi, or má bínú lágbájá. Kò sí nǹkan tó tí obìnrin fẹ́ jù yẹn lọ láyé. Mi ò tiẹ̀ care bóyá irú ọkùnrin yẹn lówó àbí kò lówó. Mi ò care bóyá irú ọkùnrin yẹn lẹ́ṣin lékan àbí kò lẹ́ṣin lékan. Mi ò care bóyá irú ọkùnrin yẹn ò jẹ́ nǹkan kan láyé àbó jẹ́ nǹkan kan láyé. Ṣe rí àwọn ìwà yẹn? Ah, màá kú pẹ̀lú ẹ̀. Ẹni tó máa já mi lẹ́yìn á pẹ́ gan. Àfi tí ìwà yẹn bá yí padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin ọkùnrin, àgọ̀ tí ìyàwó yín ìfẹ́, àgọ̀ tí ìyàwó yín fi ìfẹ́ gọ̀, ẹ ń jẹ́ kí ìfẹ́ yẹn sọnù, ẹ wá ń jẹ́ kí àwọn ìyàwó yín máa gbọ́n mọ́ yín lọ́wọ́. Tí ò bá jẹ́ yẹn, kí ló máa mú yín yan òdì pẹ̀lú ìyàwó tẹ́ ẹ gbé sílé? Kí lẹ máa máa yan òdì pẹ̀lú ẹ̀ fún? Tó bá ti ń yan òdì pẹ̀lú obìnrin, ó ti sọ fún obìnrin yẹn pé ó free. Ọkùnrin kan kàn lè rìn gbèrègbèrè kó wọlé, kó dẹ̀ kó sí lórí. Tóbìnrin bá ń go through emotional problem, wàláì, gbogbo ìgbà yẹn ló máa máa rántí ex ẹ̀. Gbogbo ìgbà yẹn ló máa máa rántí okó tó ti dórí. Gbogbo ìgbà yẹn ló máa máa rántí ẹni tó ti nífẹ̀ẹ́ rí. Gbogbo ìgbà yẹn kò sí nǹkan tó fẹ́ wà lórí obìnrin tí ó bá ń go through emotional problem bí kò ṣe oríṣiríṣi tí ó dẹ̀ máa jọ mọ́ ọkùnrin ni. Nítorí ẹ̀ lẹ ṣe láti wà careful láti máa jẹ́ kí ìjà àbí áwọ̀ àbí wàhálà kó máa pẹ́ láàárín yín. Ẹ máa wà careful, ẹ má jẹ́ kí obìnrin tó fi ìfẹ́ gọ̀ kó lọ rí rẹ̀ bí òmùgọ̀ nígbà tí ìfẹ́ bá ti tán. Tóbìnrin bá fi ìfẹ́ gọ̀ fún ẹ, tó lọ tó wá take ẹ for granted, tó lọ gbọ́n mọ́ ẹ lọ́wọ́, O ò bá di ààrẹ orílẹ̀-èdè, irú tèmi kò bá di kó kán ní ó lé ní o, king lọ mú o, wọ́n wá ní kó wá di King of England. Mi ò rí mọ́. Mi ò rí mọ́. Honestly. Kán wá ní, ah, ó ní láti fẹ́ King of England yìí padà kó lè láyé. Màá ní ẹ tètè mú mi lọ sí Thames River kẹ́ lọ jù mí sí kí n kú dànù. Nítorí pé mo ti gbọ́n. Torí pé àwọn nǹkan tí mo fi ìfẹ́ gbà gan, tí n bá rántí ńsìn, inú ara mi á dẹ̀ máa bí mi. Ẹ̀yin ọkùnrin, ẹ má máa jẹ́ kí àwọn obìnrin yín tí wọ́n fi ìfẹ́ gọ̀, ẹ má máa jẹ́ kí wọ́n gbọ́n mọ́ yín lọ́wọ́. Látàrí ìwà wèrè kankan tẹ́yìn kankan máa ń wù, tẹ́ ẹ máa máa take wọn for granted, tó jẹ́ pé ẹ máa máa wò pé bóyá wọn ò rí bí lọ, tó bá fún wọn lẹ̀, ìmíì á tún máa wù níwà pé ó ti bímọ, kò sẹ́ni tó fẹ́ fẹ́. Ẹ ti ya wèrè. Ẹ ti ya wèrè. Òbò tó dọ̀tí níwájú ẹnìkan, sparkling ni níwájú ibòmíì. Òbò tó ti bàṣà lọ́dọ̀ ọkùnrin kan, cháchá ni lọ́dọ̀ ọkùnrin míì. Ẹ má jẹ́ káwọn obìnrin yín máa gbọ́n látàrí ìwà wèrè tẹ́ ń lù. Tóbìnrin bá fi ìfẹ́ gọ̀ fún ẹ, máa rò kó mọ̀ pé ó fìfẹ́ gọ̀ fún ẹ. Tí ìfẹ́ yẹn bá ti tán, tó push ìfẹ́ yẹn tó tán, tó lajú mọ́ ẹ báyìí, ayé ẹ bàjẹ́ lọ́kùnrin ni. Ìgbà yẹn ló máa mọ̀ pé ò já mọ́ nǹkan kan, pé ìfẹ́ ló rẹ ọkùnrin, ló rẹ obìnrin yẹn sílẹ̀ fún ẹ. Ó dẹ̀ lè wá jẹ́ ẹni tí ò wá tó bàtà ẹsẹ̀ ẹ, tí ò tó nǹkan kan, á wá mọ obìnrin yẹn manage ju wọ́n tó ya wèrè lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ sọ pé ẹ kàwé, tẹ́ ẹ dùn wò, tẹ́ ẹ dùn, ẹ kì í lọ́pọlọ lórí lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn tí wọ́n máa ń lè control obìnrin, àwọn tí wọn ò tó bàtà ẹsẹ̀ yín nígbà míì ni. Nítorí pé n tẹ́ ẹ ní àti ìwé tẹ́ ẹ kà, ó máa ń kó sọ́pọlọ yín, ó máa ń tẹ̀ ọ̀nà orí yín dànù. Tóbìnrin yẹn bá gbọ́n mọ́ ẹ lọ́wọ́, ayé ẹ bàjẹ́. Ìgbà yẹn ló máa mọ̀ pé ò jẹ́ nǹkan kan níwájú ẹ. Èyí ni mo mú wá fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń yòdì pẹ̀lú ìyàwó yín, gbogbo ẹ̀yin tẹ́ ń push ìyàwó yín. Ǹjọ́ tó bá gbọ́n mọ́ ẹ lọ́wọ́, wàá mọ̀ pé obìnrin burú. Ẹ káàárọ̀.